Ta ló rántí ọmọ tẹ́ ń wò lójú ìwòran yìí? Ọmọ ológo, ọmọ alálùbáríkà tí wọ́n sọ lórúkọ, wọ́n pè lájẹ̀ẹ́. Àwọn òbí rẹ̀ wọ́n jù ú ta, wọ́n tì í ta ní kékeré, wọ́n tì í o orí gangan, ó tiẹ̀ ti di eegun tán, ó ti fẹ́ẹ̀ kú kí aláàánú rẹ̀ kó tó pàdé rẹ̀ níta gbangba. Ẹ ká tó wá mọ́ lọ, ẹ jọ̀ọ́, ẹ mọ́ ṣaláì tẹ̀lé wa, ẹ follow wa lórí péèjì yìí. Bó bá sì jórí ìkànnì, gbogbo ìkànnì tẹ́ bá ti ń wò wá, ẹ subscribe, kẹ́ follow wa. Ẹ mọ́ gbàgbé láti tẹ notification bell yín kẹ́ ẹ lè mọ rí a wò lóòrèkóòrè, kẹ́ ẹ lè mọ jẹ́ àkọ́kọ́ nínú àwọn tí ó mọ rí wa wò ní gbogbo ìgbà tá a bá ju fídíò sórí afẹ́fẹ́. Ẹ tẹ notification bell yín. Ẹ ó bá jórí gbogbo ìkànnì tẹ́ bá ti ń wò wá, Ọ̀gbẹ́ni Bobby là ń jẹ́ ń bẹ̀. Ẹ mọ̀ tẹ̀lé a, kájọ mọ̀ kọ́wọ̀ọ́rìn, ká mọ̀ kọ́mọlùbọ́, ká mọ̀ kọ́gbọ́n. Ẹ já sóńlẹ̀ lórí ọ̀rọ̀ fídíò tòní. Ta ló rántí ọmọ tẹ́ ń wò lójú ìwòran yìí? Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín máa rántí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lè ti gbàgbé. Ẹ máa rán yín létí. Ọmọ tẹ́ ń wò yìí ni wọ́n pè lájẹ̀ẹ́ ẹ ní Akwa Ibom ní Calabar side. Wọ́n pè lájẹ̀ẹ́, wọ́n lájẹ̀ẹ́ ní ọmọ kékeré. Ó wà ní ojú títì ń rìn gbèrègbèrè kiri. Ó lóbi o, ó lẹ́bi, ó lára, ṣùgbọ́n wọ́n ní bí ṣe máa ń ṣẹlẹ̀ ní Akwa Ibom nìyẹn. Tí wọ́n bá ti rí àwọn ọmọ báwọn, wọ́n máa stigmatize wọn, wọ́n á pè wọ́n lórúkọ tán jẹ́, wọ́n á abandon wọn sí ojú títì, wọ́n á fi wọ́n lẹ̀ sójú títì bí ìgbà téèyàn sọmọ nù, bí ìgbà tí ìyá bímọ tó rè ju ọmọ ẹ̀ sọnù. Kàkà táwọn ò fi wá jù wọ́n sínú omi tàbí tán rè jù wọ́n sínú igbó, wọ́n á jù wọ́n lẹ̀ ní ojú títì lọ́mọ kéékèèké. Ibi ó pa ṣégè, bó sì gba àrùn yóò pa wọ́n, bó sì gba òjò, òjò ó pa wọ́n. Kò sí wọn réèyàn daṣọ bò wọ́n, ẹ̀fọn á jẹ kísà sí wọn lára. Bọ́n ṣe máa ń fi wọ́n lẹ̀ rèé o. Kì í ṣe ọmọ yìí nìkan, ṣùgbọ́n látìgbà tí wọ́n ti mú ọmọ yìí ní ìtàn irú àwọn ọmọ tó wà nírú ipò yìí ni ó ti yí padà ní Calabar látọwọ́ arábìnrin òyìnbó tẹ́ ń wò yìí. Mo mọ̀ pé ẹ ti rántí bẹ́ẹ̀ ṣe rí arábìnrin òyìnbó yẹn, ẹ ti rántí picture yìí. Picture yìí ló dífá fún ọ̀rọ̀ tá a fẹ́ sọ lénìí nípa bá a ṣe ń ṣẹ̀sìn ní Nàìjíríà. Ẹ rántí gbogbo àwa tá a lọ kérúbù rí, ẹ rántí pé wọ́n ti já wa ní ẹgba rí dáadáa, wọ́n ti já ọ̀pọ̀lọpọ̀ wa ní ìgbálẹ̀ tán ní ẹ̀mí burúkú kan ń bẹ lára rẹ̀, àjẹ́ ń bẹ lára rẹ̀, ó lẹ́mìí èmèrè. Ó dáa, ṣé ìgbálẹ̀ wa ni wọ́n ní ẹ máa fi lé ẹ̀mí èmèrè? Ṣé ìgbálẹ̀ ni Jésù tó fi lé ẹ̀mí èmèrè? Lóòótọ́ ní Bíbélì sọ, ó ní igbá àyà ọmọ kékeré ni wèrè dì sí, ó ní ẹgba ni ó lé kúrò. Ìyẹn tí ọmọ bá ń ṣìwàhù. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ò ní, Ọlọ́run fìdí ẹ̀ múlẹ̀ nínú Bíbélì pé òun ò ní ká má na ọmọ o, ṣùgbọ́n kì í wá ṣe ká wá lè wá, kì í wá ṣe bá a ṣe mọ́ ṣe ní Áfíríkà hàn, pàápàá jùlọ ní Nàìjíríà, kì í ṣe báwọn rárá rárá. Bá a bá ṣerú ẹ̀, ẹ ò tiẹ̀ ó tó bẹ́ẹ̀ kó gbìyànjú irú ẹ̀ ní ìlú èbó táwa wà yìí, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀. Ọ fọwọ́ nọmọ gan-an, ọ ti wọ wàhálà, ọ wà á rè mú gbálẹ̀ àbọ̀ rè mú ẹgbẹ́. Ẹ sì rántí ìgbà kan náà tí ìkan nínú àwọn pásítọ̀ wa tá a mọ̀ dáadáa bí ẹni mòwó ní Nàìjíríà tán ń gbá ọmọ kan létí ń gbà yẹn, tí gbogbo wa wo fídíò ẹ̀ tán ń pe ọmọ yẹn lájẹ̀ẹ́ lójú gbangba. Ṣé ń tẹ̀sìn ni a ṣe rèé? Tí ẹ bá wo obìnrin yìí, ó ya tattoo sára o lóbìnrin òyìnbó yìí. Bẹ́ẹ̀ bá pàdé ẹ̀, bó bá dé Nàìjíríà, ẹlẹ́sẹ̀ là á pè ó torí tattoo ara rẹ̀. Bá a sì máa ń ronú nù ní Nàìjíríà, bá a bá ti kọ́kọ́ rí irú èèyàn báwọn, á ní ẹlẹ́sẹ̀ lélẹ́yìí, tàbí tó lo earring sẹ́sẹ̀, tàbí tó ṣe nǹkan kan. Ṣùgbọ́n a kì í wo ìwà inú èèyàn, ìta la máa ń wò, a kì í wo inú. Eléyìí ló dífá fún n tá a fẹ́ sọ lénìí wípé kàkà kí ẹ̀sìn tún nǹkan ṣe ní Nàìjíríà, ẹ̀sìn ló tún ń ba nǹkan jẹ́ sí o. Àìmọye àwọn ọmọ tí ẹ̀sìn ti dà sí polobo báyìí, tó ti dà sí ìhòhò, tó ti dà wọ́n ta lọ́wọ́ ikú, tó jẹ́ wípé àwọn aláìlẹ́sìn tẹ́ ń pè lẹ́lẹ́sẹ̀, àwọn ni wọ́n rìn káàkiri tán herú àwọn ọmọ yìí káàkiri. Wọ́n tún ṣe charity fún wọn, wọ́n tún kọ́lé fún wọn, wọ́n tún kó wọn síbì kan. Kì í sọmọ yìí nìkan, wọ́n ní àwọn irú ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n jọ kó wọn pọ̀, tí wọ́n sì jọ ń kọ́ ọmọ lùbọ̀ ńbẹ̀, tán jọ ń dàgbà bọ̀, Tán jọ ń dàgbà pọ̀. Yóò wá yà yín lẹ́nu pé ọmọ àná tán pè lájẹ̀ẹ́, tí ìbá ti kú dànù, tí ìbá ti ṣòfò dànù, ọmọ ológo, ọmọ tó jẹ́ wípé Ọlọ́run rán wá sáyé láti wá fi iṣẹ́ ọwọ́ Ọlọ́run, àràmọ̀ǹdà Ọlọ́run hàn. Òun lẹ̀ ń wò yẹn o. Ó ti wá dàgbà, ó ti rí rekete o, ojú ẹ̀ ti dáa. Courtesy ọmọbìnrin ló ṣagbátẹrù ẹ̀ o. Kì í ṣe ẹlẹ́sìn kankan Nàìjíríà o. Ní ìsìn ó lè lọ ṣọ́ọ̀ṣì báyìí, wọn ní pè lájẹ̀ẹ́ torí ó ti look well, ó ti rí dáadáa. Ó yẹ kán bi àwọn òbí ẹ̀ náà lẹ́jọ́ nítorí pé ó ti darapọ̀ mọ́ àwọn òbí ẹ̀ ní ìsìn, wọ́n ti reorientate wọn. Ó yẹ kán bi àwọn òbí ẹ̀ lẹ́jọ́. Tá ń sọ fún yín pàjẹ́ lọmọ yìí? Kí ló ṣe fún yín? Kí ló ṣẹlẹ̀ sí yín nígbà tẹ́ bí tẹ́ ṣe pè ní àjẹ́? Ẹ sì rántí láyé ìgbà kan, wọ́n ní bọ́mọdé ò bá bá tàn, yóò bá àrọ́bá. Àrọ́bá ní bàbá ìtàn. Nígbà tán máa ń sọ fún wa tí ojú àwọn ìbejì náà rí ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ aláwọ̀ dúdú káàkiri, àwọn ìbejì Ẹdúnjọbí, èjìrẹ́ ará ìsokùn, ntójú wọn rí, wọ́n máa ń pọ́n ṣeré ni pé ọmọ ọ̀ràn, àwọn méjì wọ́n jọ wà nínú kinní kan náà, wọ́n so wọ́n máa ń pọ́n ṣeré ni. Ṣùgbọ́n a tún rántí wípé arábìnrin kan náà láti ìlú òyìnbó, Mary Slessor, òun ni ó jẹ́ kí gbogbo rédèrèdè játijàti yẹn kí wọ́n tọwọ́ ẹ̀ bọ́lẹ̀ tán, tọwọ́ ẹ̀ bọ̀ṣọ̀ tán fi pa àwọn ìbejì mọ́ ní ìgbà yẹn. Ọ̀rọ̀ ọmọ yìí náà fẹ́ jọ ọ̀rọ̀ ìbejì, ṣùgbọ́n ọmọ eléyìí ṣèbejì o, òun nìkan ló dá wáyé, ṣùgbọ́n wọ́n ní àjẹ́ ni. Kí lẹ̀ ń pọ ọmọ ti yín o? Ẹ̀yin ẹlẹ́sìn tó yẹ kẹ́ ẹ mójútó, ẹ mójútó. Irú ọwọ́ yín ló yẹ kí irú ọmọ yìí ti yè, ṣùgbọ́n ẹ̀yin lẹ fẹ́ pa á. Irú ọwọ́ yín ló yẹ kọ́mọ yìí ti yè. Ṣọ́ọ̀ṣì kan náà gbede tàbí ibì kan náà gbede nínú ẹ̀sìn kan náà ni, ó lè má jẹ́ ṣọ́ọ̀ṣì, ó lè jẹ́ ẹ̀sìn àbáláyé gan. Ibì kan náà náà ti sọmọ yìí lórúkọ pàjẹ́ ni. Kí ló yẹ ká fẹ̀sìn ṣe? Bí nǹkan bí kú bá léèyàn délé ẹ̀sìn, ó yẹ kí ẹ̀sìn wá bí ó ṣe gbálà, bí ó ṣe yè. Bí ebi bá pààyàn délé ẹ̀sìn, ó yẹ kí ẹ̀sìn wá bí wọ́n ṣe gbé oúnjẹ, bí wọ́n ṣe fún lóúnjẹ ni. Bí èèyàn bá rìn ìhòhò wọnú ilé ẹ̀sìn, ó yẹ ká wá bá ṣe daṣọ bò ní. Bí n bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀sìn, n ò dárúkọ ẹ̀sìn kan, kì í ṣe Kìrìsìtẹ́nì nìkan, kì í ṣe Mùsùlùmí nìkan, kì í ṣe oníṣẹ̀ṣe nìkan. Àìmọye àwọn tí ò lẹ́sìn tó ń ṣe dáadáa. Àìmọye àwọn tó jẹ́ wípé wọn ì re ṣọ́ọ̀ṣì, wọn ì re mọ́sálásí o, wọn ì kírun, wọn ì sì ṣe ẹlẹ́sìn ìṣẹ̀ǹbáyé, tó sì ń gbéṣẹ́ rere ṣe láyé. Iṣẹ́ wo ni ìwọ ń ṣe pẹ̀lẹ́sìn tó lóo gbà? Yẹnu ara rẹ wò. Irúgbìn tán gbìn lọ́jọ́sí, irúgbìn tán tọwọ́ rẹ gbìn lọ́jọ́sí, ǹjọ́ ń bomi rin àbó ti kú dànù? Ah! N tẹ́sìn ń ṣe fún wa ní Nàìjíríà rèé o. Ó ń pa irúgbìn ni. Bẹ́ẹ̀ làwọn olórí wa nídìí ẹ̀sìn, owó, òwò, owó, òwò, ní tí ò bá ti bówó dé, ẹ̀ lè rí wọn ńbẹ̀. Ìtàn, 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 gbogbo ohun tó yẹ ká máa rí wọn ńbẹ̀ rèé. Kò sí oníṣọ́ọ̀ṣì kan ní Nàìjíríà, kò sí ẹlẹ́sìn, kò sí onímọ́ọ̀sì kan, kò sí ẹlẹ́sìn, kò sí olórí ẹ̀sìn kan Nàìjíríà, àti Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ǹbáyé, tí ò yẹ kó ní charity home. Bí ò bá tiẹ̀ ní, kó náà máa ṣe ìpèsè àbí kó máa gbárùkù tí àwọn tó nírú ẹ̀. Ilé àwọn ọmọ aláìníyàá wà, àwọn aláìní bàbá wà, irú ilé àwọn irú àwọn ọmọ yìí wà. Tọ́mọ yìí bá di gómìnà lọ́la, yóò yà yín lẹ́nu. Akwa Ibom, arántí yín fẹ́lẹ̀ yìí o. Kì í sì ṣe Akwa Ibom nìkan ní ti ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ìyá wa ń kọ́ tán ti mú lájẹ̀ẹ́ tán. Ah, èmi ò travel lọlé o, n ò roko o, n ò lọlé o, àjẹ́ ló wà nílé. Àwọn àjẹ́ lá gbogbo arúgbó làjẹ́. Tẹ́ ẹ bá rí bó ṣe ń ṣètọ́jú arúgbó ń bì, yóò yà yín lẹ́nu. Odidi Nàìjíríà, kò sílé arúgbó ẹyọ kan báyìí lódidi Nàìjíríà níbi tí wọ́n ti ń tọ́jú arúgbó. Àwọn arúgbó tó tún ń gbélé ara wọn gan, ṣé èèyàn máa gbélé ara ẹ̀ kó tún fọrùn rọ̀? Èyí pension Ẹ tún san fún wọn. Ẹ ń fìyà jẹ arúgbó, ẹ ń fìyà jo èèyàn mẹ́ta ni ò ṣeé fìyà jẹ lórílẹ̀‐èdè torílẹ̀‐èdè ó bá dàgbà tí ó bá gbèrú. Ẹ gbọ́dọ̀ fìyà jẹ obìnrin. Ẹ̀yin obìnrin, ẹ mọ́ ni mo wà lẹ́yìn yín o, ó yí sọ́dọ̀ yín lénìí ni o. Wọ́n gbọ́dọ̀ fìyà jẹ obìnrin. Ẹ gbọ́dọ̀ fìyà jẹ ọmọ kékeré, bẹ́ẹ̀ lẹ sì gbọ́dọ̀ fìyà jẹ àgbàlagbà. Ṣùgbọ́n àtọmọ kékeré, àtàgbàlagbà, àtobìnrin, fífún ọkùnrin, wọ́n ń fìyà jẹ wọ́n Nàìjíríà. Ah! Obìnrin, àwọn gangan ni ìyá orílẹ̀-èdè. Ọmọ kékeré tẹ́ ẹ sì ń wò ó, àwọn gangan ní máa ń pe ire wá bó bá ti ń bí wọn wá sí orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ sì ni àwọn àgbàlagbà tẹ́ ń wò yẹn, wọ́n tí wọ́n máa ń padà dọmọdé. Àwọn gan ló yẹ á máa tọ́jú jù torí gbogbo wa ládàgbà ládògbò. Ẹ̀ ń bá fẹ́ dàgbà ni. Ṣùgbọ́n àwọn àwa tá a yan ìpín ipá dàgbàlagbà, ẹ̀yin dà? Ẹ mọ̀ bọ́n bú arúgbó mọ́ o. Arúgbó kan àjẹ́ ni, arúgbó kan oṣó ni. Kò dìgbà téèyàn bá darúgbó kó tó ṣàjẹ́, kò dìgbà tó bá darúgbó kó tó di oṣó. Gbogbo àwọn tẹ́ ń wò ó, ebi ní ń pa ẹlòmíì, ọmọ rẹ̀ ti gbàgbé rẹ̀ sílé láwọn arúgbó òun. Ṣùgbọ́n ìlú èbó ń bí, wọ́n ń tọ́jú wọn, wọ́n ń tọ́jú àwọn arúgbó ń bí. Ẹ rí wọn gan, wọ́n ní garden tiwọn tán mọ̀ sí é, wọ́n níbi ìṣeré tiwọn, wọ́n nílé tiwọn, ilé tó dáa. Irú àwọn ọmọ wa yìí náà ní Nàìjíríà, irú àwọn ọmọ wa ní wá láti Nàìjíríà tán wá ń tọ́jú arúgbó bí. Wọ́n sì ń gbowó, wọn pè wọ́n lájẹ̀ẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ bá rántí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a dárúkọ yìí, ẹ̀ tí ì ṣetán àti yípo padà o. Ìtàn ọmọ yìí ló bá mu kó mo rò wá ní òní. Ẹ jọ̀ọ́, ẹ mọ́ ṣaláì bá ń pín fídíò yìí níbikíbi tẹ̀ tí ń wò mí. Ẹ jẹ́ àfi kọ́gbọ́n. Ẹ gbogbo ìmọ̀ràn yín náà, ẹ bá ń kọ sábẹ́ comment section. Ẹ ṣeun ṣeun, á fi pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ o. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, ṣeré o, wọ́n ṣe bí o. Ó dàbọ̀.